Ilé-ẹjọ́ gíga ju Àáfàá Nuru sẹ́wọ̀n gbére, ọmọ ọdún 11 ló bá lò pọ̀. Ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kejì ọdún yìí ni adájọ́ ilé-ẹjọ́ gíga kan tó wà làbẹ́òkúta pàṣẹ pé kí Àlùfáà Nuru Balógun ó lọ́ọ́ lo èyí tó kù nínú ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Látàrí bó ṣe bá ọ̀dọ́mọdébìnrin ẹni ọdún 11 lò pọ̀. Agbèfọ́ba abilékọ A.O. Ògúnbàdéwà ṣàlàyé pé olùjẹ́jọ́ náà ló fipá bá ọmọ ọ̀hún lò lọ́jọ́ kìn-ín-ní oṣù kìn-ín-ní ọdún 2019 àti ní ọjọ́ kejì oṣù kìn-ín-ní ọdún 2019 kan náà ní ilé ìyá wọn àgbà tó wà lágbègbè Ọ̀dẹ̀dá nípìnlẹ̀ Ògùn. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé Nurudeen jẹ́ ayálégbé lọ́dọ̀ ìyá àgbà tí ọmọ náà pẹ̀lú ìyá rẹ̀ sì lọ́ọ́ bá ìyá àgbà sọdún, ṣùgbọ́n ìyá àgbà ní kí ọmọ òun lọ́ọ́ ran àlùfáà lọ́wọ́ níbi tó ti ń bá wọn ṣẹ́nà ilé wọn. Lẹ́yìn èyí ni ó ní kí ọmọ náà sùn sílẹ̀ tó sì bọ́ pátá nídìí rẹ̀ tó sì bá a láṣepọ̀, ó sì tún halẹ̀ mọ́ ọmọ náà pé kò gbọ́dọ̀ sọ fẹ́nìkankan, tó bá ṣàlàyé ìṣẹ̀lẹ̀ náà fẹ́nìkankan òun yóò pa á ni. Ó ṣàlàyé síwájú, ó ní ní ọjọ́ kejì oṣù kìn-ín-ní ọdún 2019 ọ̀daràn yìí tún lọ́ọ́ bá ọmọ náà níbi tó ti ń sùn tó sì tún bá a lò pọ̀ náà. Ó ṣàlàyé síwájú pé lẹ́yìn oṣù díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé tí wọ́n ti padà sí ilé wọn tó wà ní Bòdè Olùdé làbẹ́òkúta ni ó sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé òun yóò kú. Èyí ló mú kí ẹ̀gbọ́n rẹ̀ béèrè pé kí ló fa irúfẹ́ ọ̀rọ̀ tí ọmọdébìnrin náà sọ. Lẹ́yìn ìbéèrè ọ̀hún, ó ṣàlàyé fún ẹ̀gbọ́n rẹ̀ pé Àlùfáà Nuru bóun lájọṣepọ̀ tó sì tún halẹ̀ mọ́ òun pé òun yóò pa òun tóun bá ṣàlàyé ìṣẹ̀lẹ̀ náà fún ẹnìkankan. Èyí ni àǹtí rẹ̀ gbọ́ tó fi sọ̀rọ̀ ọ̀hún fún mọ̀mọ́ wọn. Lọ́gán tí ìyá rẹ̀ gbọ́ ọ̀rọ̀ náà ló fi tó àwọn agbófinró létí tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé ọ̀daràn náà. Ògúnbàdéwà ṣàlàyé pé wọ́n ti gbé ọmọ ọ̀hún lọ sí iléèwòsàn jẹ́nẹ́rà tó wà ní Ọ̀dẹ̀dá làbẹ́òkúta tí wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti jábàálẹ̀ ọmọ ọ̀hún. Ó ṣàlàyé pé ìwà tí ọ̀daràn náà hù ta ko abala òfin 32 àti 33 Children Rights Law ti ìpínlẹ̀ Ògùn ọdún 2006. Lẹ́yìn èyí ni onídàájọ́ AA Akínyẹmí gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ pé kí Àlùfáà Nuru Balógun lọ́ọ́ lo èyí tó kù láyé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní èyí yóò jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó bá nírúfẹ́ ìwà bẹ́ẹ̀ lọ́kàn láti hù. Ó ṣàlàyé pé agbèfọ́ba mú ẹ̀rí tí kò ṣeé kó dànù wá láti fi ṣẹ̀rí ọ̀rọ̀ rẹ̀. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.